Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lóòótọ́ àti ní òdodo. Ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí ni à ń pè ní Òkè Maria. Òkè là ń gùn lọ yìí o. Òkè Maria nílùú Ọ̀kà Àkókó, ibẹ̀ la wà yìí. Níbi tí àwọn onígbàgbọ́, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ Kátólíìkì mímọ́, ibẹ̀ ni wọ́n ti ń ṣe àpéjọ ọdọọdún tí wọ́n ń pè ní Holy Mary Pilgrimage. Ọdọọdún ni wọ́n wá ń ṣe àpéjọ. Gbogbo Kátólíìkì káàkiri gbogbo àgbáyé ni wọ́n máa ń péjọ síbí tí wọ́n máa wá ń ṣe àpéjọ yìí. A dẹ̀ dúpẹ́ wípé ikọ̀ Daily African àti Ọmọlúkà TV a ṣe àbẹ̀wò síbí lénìí. A sì máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan hàn yín àti eléyìí tí àwọn èrò lágbára Ọlọ́run, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní kún ibí lọ́tùn lósì, gbogbo ẹ̀ pápátá lẹ máa rí láìpẹ́ láì jìnnà. A máa fi gbogbo ẹ̀ pápátá a máa fi hàn yín. Àwa ń tẹ̀síwájú lọ sí ibi tí wọ́n gbé ère Màríà mímọ́ yìí, ibi tí wọ́n gbé sí, ibẹ̀ ni à ń tẹ̀síwájú lọ. Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ. Òkè ń pọ̀. Òkè ń pọ̀. Obì mi. Ibi tí ẹ̀ ń wò wọ̀nyí, tourist attraction ńlá ni. Ibi tí ó jẹ́ wípé atẹ́gùn tó ń fẹ́ níbẹ̀, atẹ́gùn tó ń ṣara lóore ni. Atẹ́gùn tó ń fẹ́, atẹ́gùn tí ò lábàwọ́n ni. Tẹ́ bá dẹ̀ wò ó, àti dé orí òkè yẹn tán o. Àbá kàn fi díẹ̀díẹ̀ a fi ń hàn yín. Ẹ lè mọ rírì ibi tí ẹ wà yìí. Ó dìgbà tó bá ti ń bọ́ sí ọwọ́ ìyálẹ̀ta, ọwọ́ ìrọ̀lẹ́, ìgbà yẹn lẹ ṣẹ̀ máa mọ̀ pé lótìtọ́ àti òdodo Ọlọ́run parí iṣẹ́ sí orí òkè yìí. Ẹ wá jẹ́ ká nìṣó sí orí òkè náà, ẹ máa bá wa ká lọ. A sì ń tẹ̀síwájú lọ sí orí òkè náà. Bí ẹ bá wo òkè lọ́hùn pátápátá, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n wà níbẹ̀ tí wọ́n ń gba àdúrà sí Ọlọ́run wọn. A ti dé ibi tí a sì ń mú ẹyẹ lọ. Ẹ máa fi ẹ̀mí kẹ́ máa bá wa rìnrìn àjò. Mọ́mì, a kí yín mà o. Ẹ ṣeun mà. Ẹ ṣeun. Mọ́mì, kí lẹ wá ṣe ń bì?
Mo wá gbàdúrà ni.
Sí
Sí ìyá mi Màríà àti Olúwa wa Jésù Kristi.
Olúwa wa Jésù Kristi. Ibi tí a wà yìí, kí lorúkọ tí wọ́n ti ẹ̀ ń pè bí?
Òkè Màríà.
Òkè Màríà. Ṣé ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n ṣe ni àbí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta?
Ìgbà gbogbo lèmi ń wá ní tèmi.
Ìgbà gbogbo ni àwọn àlejò bẹ́ẹ̀ ni Ni wọ́n máa ń wá lẹ́ẹ̀kan lọ́dún.
Ẹ̀ẹ̀kan lọ́dún ni àwọn agbọ́jọ́ ọdún bomi síra ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n wá
Ìgbà yẹn ni èrò máa ń pọ̀ ń bí rẹpẹtẹ.
Pọ̀.
Ìgbà wo nìyẹn dà báyìí?
Gbà wọ́n, ó di ọjọ́ 8.
Ó di ọjọ́ 8. Ẹ ṣeun màmá, ẹ gbàdúrà fún gbogbo wa lẹ́ẹ̀kan sí.
Bàbá wa àti Ọlọ́run wa.
Dúpẹ́.
Pàtàkì jùlọ àwọn ọ̀dọ́ rẹ, àwọn ògo ọ̀la, àwọn ògo orílẹ̀-èdè. Mo fi wọ́n lé ẹ̀yin ìyá wa lọ́wọ́. Olúwa bá mi gbàdúrà fún wọn.
Àmín.
Kò sí ohun tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀yin ìyá tẹ kì í sọ sétí ọmọ yín. Ẹ wo ìgbà tó bá wọ́n fi ìwé pè ìyá, wọ́n fi ìwé pe Jésù pé kí wọ́n wá síbi ìgbéyàwó Kánà àti Gálílì. Ìyanu ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀.
Ìgbà tí ìyá rí pé ilẹ̀ máa fúyẹ́, ó máa dàbẹ́ ni pé àwọn wọ̀nyí ò mà ní nǹkan kan mọ́, èrò ò dẹ̀ tí ì dé.
Bẹ́ẹ̀ni.
Ó bá béèrè lọ́wọ́ wọn, ṣé ẹ kó oúnjẹ pamọ́ ni àti ọtí àti gbogbo nǹkan? Wọ́n láwọn ò kó nǹkan kan pamọ́, àwọn ní bí wọ́n ṣe ń jẹ́ látẹ̀ẹ̀kan nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tó wà ńlẹ̀ mọ́ báyìí, wọ́n ní kò sí mọ́ ìyá. Ìwà ni ó dà, jẹ́ kí n sọ fún bí bàbá. Bàbá, ẹ pẹ̀lẹ́ o, àwọn ará bí o kò mà sí nǹkan kan tí wọ́n ní. Wọn ìgbéyàwó dẹ̀ tí bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ti jẹun tán. Bẹ́ẹ̀ àlejò ò tí ì bẹ̀rẹ̀ sí ń dé, jọ̀ọ́ má jẹ́ kójú ó tì wọ́n. Ó ní ṣèbí bí wọ́n ṣe fìwé pè ẹ́ ni wọ́n fìwé pè mí. Ìyá, ṣebí bí wọ́n ṣe fìwé pè ẹ́ ni wọ́n fìwé pè mí. Òlódà kò bá mọ ìjiyàn, ó tún sá lọ sọ fún àwọn onígbéyàwó, ẹ pẹ̀lẹ́ o, nǹkan tí bàbá ní bá ní kẹ́ ẹ ṣe,
òun ní kẹ́ ẹ ṣe.
Bàbá dẹ̀ rí i pé òótọ́ ni ìyá tún lọ sọ fún wọn pé tóun bá ní kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ ṣe o. Ó wá lọ sọ fún wọn pé.